Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì ṣí ìwé kankan léyìí tí ń ṣàfihàn iye èèyàn tó ti sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti pé àwọn ṣetán láti gbégi dínà kí àwọn òṣìṣẹ́ ọkọ̀ bàálù lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn daṣẹ́ sílẹ̀ nílẹ̀ yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí yíyan ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ nílẹ̀ yìí, ìyẹn Arase, gẹ́gẹ́ bí adarí ikọ̀ tí a mọ̀ sí PSC. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń padà ń wí fún àwọn òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ yìí láti tètè mú àwọn tí wọ́n ń fa kí àwọn èèyàn máa pọ̀ níbi tí wọ́n ti ń tepo nílẹ̀ yìí jáde láìpẹ́ o. Gómìnà Samuel Ortom ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé láti ìgbà tí wọ́n ti ṣe àtúntẹ̀ owó tuntun jáde nílẹ̀ yìí lòun ò tí ì fọwọ́ kọ owó náà. Gómìnà Nasiru El-Rufai ti pé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti ná owó tó tó tírílíọ̀nù 6 náírà lórí owó ìrànwọ́ orí epo lórílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn kan ti ṣàdédé jí màmá kan tó ń tọ́mọ rẹ̀ gbé ní ìlú Òṣogbo. Sinimá bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn ìgbà tí àwọn tí ń tọrọ bárà kọ̀ láti gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lẹ́yìn tá à ń ná nílẹ̀ yìí o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, aṣòfin tí a mọ̀ sí Chris Hipkins ti padà di adarí tó ń tún olóòtú báyìí lórílẹ̀‐èdè New Zealand nílẹ̀ yìí lónìí o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles nílẹ̀ yìí ti padà ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ tí a mọ̀ sí Hoffenheim láti rí i pé wọ́n padà gbá àmì 2-2 pẹ̀lú ikọ̀ míì tí a mọ̀ sí Stuttgart o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì ṣí ìwé kankan lẹ́yìn tí ó ń ṣe àfihàn iye èèyàn lẹ́yìn tó sọnù lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń jẹ́ kó di mímọ̀ wípé kò sí ìwé kankan lẹ́yìn tí ó ń ṣe àfihàn iye èèyàn lẹ́yìn tí wọ́n ṣì ń wá bẹ́ẹ̀ tí wọn ò tí ì rí lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Hajiya Sadiya Umar Farouk, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan lẹ́yìn tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, ìyẹn National Human Rights Commission, tòun ti àjọ tí a mọ̀ sí ICRC bákan náà. Ó pé ó pọn dandan fún àwọn Nàìjíríà láti ti mọ̀ wípé iye èèyàn lẹ́yìn tó ti sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà ni ò tí ì lóǹkà, bẹ́ẹ̀ sì rèé kò sí àkọsílẹ̀ fún iye òǹtọ̀wò. Wọ́n sọ̀rọ̀ náà jáde láti ẹnu tí ń ṣe akọ̀wé fún ilé iṣẹ́ náà, ìyẹn Nọ́ọ̀sì Gwazo, wípé orílẹ̀-èdè Nàìjíríà ní ò ní ìwé kankan léyìí tí ó lè fi ṣe àfihàn iye èèyàn léyìí tó ti sọnù pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹbí léyìí tí ó tó bí 113,000 níye ni wọ́n yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn èèyàn pátápátá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn ilẹ̀ míì ní ilẹ̀ adúláwọ̀ o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ pé àwọn ṣetán báyìí láti tètè gbé ìgbésẹ̀ rí wípé àwọn fawọ́ àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú nílẹ̀ yìí sẹ́yìn nípa rírí pé wọ́n ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn tàbí daṣẹ́ sílẹ̀ o. Ìjọba àpapọ̀ ló sọ̀rọ̀ náà lónìí wípé àwọn bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn tó ń wa ọkọ̀ òfurufú lórí Nàìjíríà lẹ́yìn tí wọ́n láǹfààní láti wọ ọkọ̀ náà lọ́jọ́ Ajé látàrí bí àwọn òṣìṣẹ́ tá a mọ̀ sí National Union of Air Transport Employees tí wọ́n ṣe ṣàdédé da iṣẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé lórí bí wọ́n ti ṣe ń bèrè fún àfikún owó oṣù wọn o. Àgbọ́ báyìí wípé àwọn ilé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ wípé káwọn tó fẹ́ wọ ọkọ̀ náà kí Wọ́n má ṣe bínú bẹ́ẹ̀ kán tètè dáríjì wọn o. A gbọ́ wípé ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí a mọ̀ sí mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Hadi Sirika, wípé ó pọn dandan káwọn èèyàn tètè mọ̀ wípé ìjọba nílẹ̀ yìí ti ṣetán láti rí pé wọn yóò gbé òfin tuntun kan kalẹ̀ léyìí tí ò ní fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọkọ̀ òfurufú nílẹ̀ yìí láǹfààní láti sọ pé wọ́n daṣẹ́ sílẹ̀ tàbí bẹ̀rẹ̀ sí ní bọ́ta yànṣẹ́lódì o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn òṣìṣẹ́ kan tí a mọ̀ sí NAHCO ṣàdédé daṣẹ́ sílẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo síta lórí bí ìjọba àpapọ̀ nílẹ̀ ti ṣe kọ̀ láti ṣe àfikún owó oṣù wọn lẹ́yìn tí ó yẹ kó san fún wọn láti ọjọ́ ìwá. Wọ́n pé àwọn òṣìṣẹ́ náà ló ti kọ́ pagi ìkìlọ̀ tẹ́lẹ̀ rí fún àwọn ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ti ṣe àfikún owó náà. Àmọ́ ní ìgbà tó di ọjọ́ Ajé làwọn òṣìṣẹ́ náà ṣàdédé daṣẹ́ sílẹ̀ ní pápákọ̀ òfurufú léyìí tó ń bẹ ní ìlú Èkó ní ibi tí a mọ̀ sí Murtala Muhammed, níbi tí wọ́n ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn níbẹ̀. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ti padà buwọ́ lu ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ńlẹ̀ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Solomon Arase gẹ́gẹ́ bí adarí tóun ti alága fún iléeṣẹ́ tí a mọ̀ sí Police Service Commission. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti kọ́kọ́ fi orúkọ Solomon Arase ọ̀hún lẹ́ni tí ń ṣe ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ránṣẹ́ pé kókó jẹ́ di alága fún iléeṣẹ́ tá a mọ̀ sí Police Service Commission náà. Wọ́n pé ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà yìí ló jẹ́ pé wọ́n ti padà bu ọwọ́ lù báyìí lẹ́yìn ìgbà tí wọ́n forúkọ ẹ̀ ránṣẹ́ sí ilé-ìgbìmọ̀ aṣòfin náà. Ìròyìn jẹ́ kó di mímọ̀ bákan náà wípé Solomon Arase ni yóò dípò ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ rí tó kọ̀wé fipò sílẹ̀ tá a mọ̀ sí Musiliu Smith o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní rọ àwọn òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ti ṣe àwárí àwọn tí wọ́n ń fa kí wàhálà tí wọ́n ti ìdààmú káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pọ̀ nílé iṣẹ́ epo káàkiri kí wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọn jáde báyìí. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà jáde láti ọ̀kan lára wọn, ẹni tí ń ṣe Lékè Àbẹ́jídé, ní ọjọ́ Wednesday lónìí. Wọ́n pé ọ̀rọ̀ náà ló jáde látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣe ń pọ̀ ní àwọn iléeṣẹ́ epo léyìí tí wọ́n ti ń tepo nílẹ̀ yìí. Àbẹ́jídé ní ìgbà tó ń sọ̀rọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin náà ló pé pẹ̀lú bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe buwọ́ lù wípé owó ìrànwọ́ lórí epo kó wà nílẹ̀ képo má sì wọ́n gógó, àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé epo lórílẹ̀ Nàìjíríà ló ti padà lọ sókè púpọ̀ púpọ̀ jù. Àbẹ́jídé ní ìgbà tó wá padà wá ń sọ̀rọ̀ ló tẹ̀wájú wípé pẹ̀lú bí àwọn kan ti ń ṣe àfikún sórí owó epo náà ní àwọn òṣìṣẹ́ elétò ààbò nílò láti bọ́ta bẹ̀rẹ̀ sí ni máa fọwọ́ òfin mú irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀. Wọ́n pé irúfẹ́ wàhálà yìí gan ló ń padà ń jẹ́ kí owó mọ́tò lẹ́yìn táwọn èèyàn wọ̀ lọ sí ibiṣẹ́ tó ń táwọn bòmíì kó bẹ̀rẹ̀ sí ní ọgógó tó ń ti oúnjẹ lẹ́yìn táwọn èèyàn ń jẹ. Bákan náà wọ́n pé ilé ìgbìmọ̀ aṣòfin náà ló tún padà wá ń gbé ikọ̀ kan kalẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní wojú ọ̀rọ̀ náà lórí bí nǹkan ti ṣe ọgógó tó ń ti òpó lẹ́yìn tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Benue ìyẹn Samuel Ortom ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé bó tilẹ̀ jẹ́ wípé òun gangan ni gómìnà fún ìpínlẹ̀ Benue, òun ò tí ì láǹfààní láti fọwọ́ kan owó tuntun lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà Samuel Ortom ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí bí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe fi gbèdéke sí ìgbà léyìí táwọn èèyàn láǹfààní láti ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí mọ́. Ó pé ó yẹ kí báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà kí wọ́n ti ṣe àfikún sí iye ọjọ́ náà látàrí bí òun náà ti jẹ́ gómìnà lówó láǹfààní láti fowó kún owó náà láti ìgbà tí wọ́n ti tẹ owó ọ̀hún jáde o. Gómìnà yìí ló ń sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ikọ̀ ìṣàkóso ti ilé ẹ̀kọ́ èyí tí a mọ̀ kan tí a mọ̀ sí Sawantaka University èyí tó wà ní Makurdi ṣàdínlọ́jọ́kòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gómìnà náà. Ibẹ̀ ni gómìnà ó ti ń jẹ́ kó di mímọ̀ pé ó pọn dandan kí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tètè mọ̀ wípé iye ọjọ́ lèyí tí wọ́n fi sílẹ̀ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbowó tuntun náà ló kéré jọjọ. Ó tẹ̀wájú bákan náà pé bó tilẹ̀ jẹ́ wípé òun gan ni ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Benue, lòun gan ò tí ì láǹfààní láti fọwọ́ ọwọ́ tuntun léyìí tí wọ́n ṣẹ̀ gbé jáde o. Ó pé ó yẹ kí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tètè mọ̀ wípé lóòótọ́ làwọn èèyàn ń jìyà léyìí tó pọ̀ lápọ̀jù, bẹ́ẹ̀ sì rí irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ṣe kó tún fa wàhálà tó ń ti ìdààmú sórí ìyà léyìí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ o.
Gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasir El-Rufai, ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé owó léyìí tó tó bíi tírílíọ̀nù 6 níye òun gan ní ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ni wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ báyìí fún odidi oṣù 6 láti jẹ́ gẹ́gẹ́ bí owó ìrànwọ́ lórí epo nílẹ̀ yìí o. Ó tẹ̀wájú bákan náà wípé owó léyìí tí wọ́n yóò lò fún ti náírà lórí Nàìjíríà ló máa tó tó bíi tírílíọ̀nù 4 náírà láti pé owó tírílíọ̀nù owó Nàìjíríà ní ò padà bàjẹ́ pátápátá. Ó tẹ̀wájú wípé owó léyìí tó tó bíi 300 bílíọ̀nù náírà ló tún ti wà ńlẹ̀ láti rí i pé wọ́n fi ṣe owó ìrànwọ́ fún iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà tí a mọ̀ sí Nasir El-Rufai ní ó padà wá ń sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé pọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera ní ìpínlẹ̀ rẹ̀ tí a mọ̀ sí Kaduna ní àná, wípé owó lè tó tó bíi tírílíọ̀nù 6 náírà ní ìjọba orílẹ̀ Nàìjíríà ti ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n yóò ná fún di oṣù 6 lọ́dún tí a wà yìí láti ṣe gẹ́gẹ́ bí owó ìrànwọ́ lórí epo. Ó pé tẹ̀ bá gbàgbé, àjọ tí a mọ̀ sí Nigerian National Petroleum Company Limited, yẹn NNPCL, ni wọ́n kọ̀ láti kó owó kankan jáde láti inú àpò wọn fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ọdún 2021. Wọ́n pé èyí gan ló ń padà wá ń fa wàhálà tó ń ti ìlà ìlò léyìí táwọn ọmọ Nàìjíríà kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ajínigbé kan ti padà jí màmá kan gbé léyìí tí ò ju ọmọ ọdún 22 lọ pẹ̀lú ọmọ rẹ̀ lágbègbè kan tí a mọ̀ sí Ọ̀tá Ẹfun léyìí tó ń bẹ ní ìlú Òṣogbo. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá náà ti padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ làwọn ti padà kó àwọn ọlọ́pàá síta láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí arábìnrin náà tòun tọmọ rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan bẹ́ẹ̀ tó tún jẹ́ pásítọ̀ àgbà nílé ìjọsìn tí a mọ̀ sí Union Baptist Church èyí tó wà ní Ìdí Olówó ní ìlú Òṣogbo, ìyẹn Reverend Sunday Adéoyè náà tún wọ́n padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní inú ìwé kan léyìí tó fi ránṣẹ́ sáwọn èèyàn láti ọwọ́ agbẹnusọ ilé ìjọsìn náà, ìyẹn Olúwamáyọ̀wá Fágbòǹgbé, wípé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, bẹ́ẹ̀ sì rí tó sì jí arábìnrin náà gbé ní dèédé àkókò tó ń kúrò láti ṣọ́ọ̀bù rẹ̀ lọ sí ilé rẹ̀. Wọ́n pé èyí ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ròyìn náà. Wọ́n pé arábìnrin léyìí tí wọ́n jí gbé náà ni ó jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ léyìí tó ń jẹ́ ọkọ́ àwọn ọmọ kéékèèké ní ilé ìjọsìn náà. Ìròyìn náà ló padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn àtẹláwí ajínigbé náà ló ti ń padà wá ń pe ọkọ arábìnrin ọ̀hún ń béèrè owó tó tó mílíọ̀nù 5 náírà wọ́n tún lè fi arábìnrin náà sílẹ̀ pẹ̀lú ọmọ ọwọ́ rẹ̀. Àgbọ́ wípé èyí gan ni ìjínigbé ẹlẹ́ẹ̀kẹta léyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún táwa yìí. Eré padà bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn ìgbà tí àwọn kan léyìí tí ń tọrọ bárà wọ́n kọ̀ láti gba owó tó ń ná tẹ́lẹ̀ rí èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí sọ pé yóò tẹnugbépo lọ́jọ́ 29 oṣù tí a wà yìí lọ́wọ́ ẹnìkan léyìí tó bùn wọ́n lówó náà o. Àgbọ́ wípé àwọn kan léyìí tí wọ́n ń tọrọ owó ní ojúnà Kano Road léyìí tó bẹ ní ìpínlẹ̀ Kano lọ́jọ́ Wednesday lónìí ni wọ́n kọ̀ láti gba 1,000 náírà lọ́wọ́ ẹnìkan léyìí tó fún wọn lówó tó sì bùn wọ́n. Àgbọ́ báyìí wípé ẹnìkan arákùnrin kan léyìí tó ṣàdédé bọ́lẹ̀ nínú ọkọ̀ kan ló ṣàdédé rí àwọn kan léyìí tí wọ́n ń tọrọ owó, bẹ́ẹ̀ tó sì ṣàdédé yọ owó tí a mọ̀ sí 1,000 náírà kúrò lápò rẹ̀ láti fún wọn. Wọ́n pe owó náà léyìí tó yọ jáde náà ló jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ ti pa láṣẹ pé tó máa fi di ọjọ́ 29 ní kò hàn ní láǹfààní láti ná owó náà síta. Àmọ́ ṣàdédé làwọn tí ń tọrọ bárà ọ̀hún ṣàdédé yí ẹ̀yìn, bẹ́ẹ̀ tí wọ́n kọ̀ láti gba owó ọ̀hún lọ́wọ́ arákùnrin náà. Arákùnrin náà tí a mọ̀ sí Kílẹ̀bù ló ń padà wá ń sọ̀rọ̀ wípé ó yà òun lẹ́nu gidi púpọ̀ wípé àwọn tí ń tọrọ owó náà ń kọ̀ láti gba owó èyí tá à ń ná tẹ́lẹ̀ o. Ó pé owó yìí nìkan ló wà lọ́wọ́ òun, bẹ́ẹ̀ tí òun ò sì láǹfààní láti gba owó tuntun ní dèdé àkókò tóun lọ sáwọn báǹkì báǹkì nílẹ̀ yìí láti rí gbowó tuntun ọ̀hún. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, aṣòfin tí a mọ̀ sí Chris Hipkins ti padà tẹ àtẹ̀gùn báyìí di olóòtú àgbà lórílẹ̀‐èdè tí a mọ̀ sí New Zealand. A gbọ́ wípé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti ń padà ń bọ́ta báyìí Pàtẹ́wọ́ fún olóòtú tẹ́lẹ̀ rí, ìyẹn Jacinda Ardern, lẹ́yìn tó padà kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí olóòtú àgbà lórílẹ̀‐èdè tí a mọ̀ sí New Zealand lónìí olónìí o. Àgbọ́ wípé aṣòfin míì tí a mọ̀ sí Chris Hipkins gan ló padà wá ń gbapò rẹ̀ ní òní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìbúra fún tán lónìí. Bákan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí a mọ̀ sí Ardern náà ló ti kọ́kọ́ fọ̀rọ̀ léde tẹ́lẹ̀ rí wípé òun ṣetán láti kọ̀wé fipò sílẹ̀ látàrí wàhálà lẹ́yìn tí òun rí lórí ìpànìyàn tóun ti àrùn COVID-19 èyí tó ń bá orílẹ̀-èdè òun fínra lápè. Wọ́n tẹ̀wájú wípé ẹni tí ń ṣe aṣòfin tuntun, ìyẹn Hipkins, ní ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè ọ̀hún ṣàdédé búra fún tá a mọ̀ sí Cindy Kiro láti rí pé ó padà dípò rẹ̀ mú gẹ́gẹ́ bí adarí àgbà tóun ti olóòtú pátápátá lórílẹ̀-èdè tá a mọ̀ sí New Zealand náà o. Ọ̀gá àgbà Hipkins náà gan ni ó ń padà ń jẹ́ kó di mọ̀ fáwọn èèyàn báyìí pé gbogbo ìṣòro lè tó wà níwájú òun gan ni òun yóò rí pé òun padà dojúkọ, bẹ́ẹ̀ sì rèé òun yóò tẹ́ mọ́lẹ̀ rí pátápátá o. Àṣùgbọ́ pé aṣòfin Hipkins gan ni ojú ọmọ ọdún 44 lọ. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Kevin Akpoguma, ló ti padà rọ ikọ̀ rẹ̀ lọ́wọ́ tí a mọ̀ sí Hoffenheim báyìí láti rí i pé wọ́n gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ Stuttgart nínú gbígbá bọ́ọ̀lù 2-2 sáwọn nínú ìdíje Bundesliga lẹ́yìn tó wáyé lánàá o. Àgbọ́ wípé Akpoguma náà ó jẹ́ pé ó ti ṣèṣe tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tí ikọ̀ rẹ̀ tí wọn ò sì ní ìfọ̀kànbalẹ̀ lórí rẹ̀ tẹ́lẹ̀ kó di pé wọ́n padà wá gbé padà sínú ikọ̀ náà lọ́jọ́ Tuesday lánàá ní dèédé àkókò tí wọ́n ń gbá bọ́ọ̀lù ní ìṣẹ́jú bíi 28. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù yìí gan ló gbá bọ́ọ̀lù bíi méjì wọlé fún ikọ̀ rẹ̀ láti ṣe ìrànwọ́ fún wọn. Bákan náà o, wọ́n pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Òfin náà gan, ikọ̀ tí a mọ̀ sí Òfin ọ̀hún ló jẹ́ pé wọ́n wà ní ipò 13 lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ní pọ́ìntì bíi 19 o. Àgbọ́ bákan náà wípé ikọ̀ agbábọ́ọ̀lù míì tó tún bẹ nínú ti Bundesliga tí ni ó jẹ́ wípé àwọn náà ni wọn ò láǹfààní láti rí pé wọ́n pẹ̀gẹ́dẹ́ dáadáa lẹ́yìn ìgbà tí ikọ̀ wọn sọ bọ́ọ̀lù nù sí ọwọ́ ikọ̀ míì lámì 5-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tí ẹ bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ò tí ì ṣí ìwé kankan lẹ́yìn tí yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe àkọrúkọ sílẹ̀ iye èèyàn tó ti sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ túlẹ̀ láfọlọ́run ṣẹ̀rí pé àwọn ṣetán láti pé àwọn ò fàyè sílẹ̀ fáwọn òṣìṣẹ́ ọkọ̀ òfurufú nílẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì tàbí daṣẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa pariwo síta o. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà fọwọ́ sí ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, ìyẹn Solomon Arase, gẹ́gẹ́ bí adarí tóun ti alága fún àjọ tí a mọ̀ sí PSC. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé aṣòfin tí a mọ̀ sí Chris Hipkins ló ti padà ṣe ìbúra fún báyìí gẹ́gẹ́ bí olóòtú àgbà lórílẹ̀‐èdè New Zealand. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè wa Nàìjíríà kan èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Hoffenheim, ìyẹn Kevin Okpugama, ló ti padà ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ láti gbá bọ́ọ̀lù 2-2 sáwọn nínú ìdíje lẹ́yìn tí wọ́n gbá pẹ̀lú ti Stuttgart o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi títí gbà míì, òun rè lásùn o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.